Ẹ ṣé o, mo rí àánú gbà o. Ẹ ṣé o, mo rí àánú gbà o. Torí kì í ṣe gbogbo ènìyàn ló rí àánú gbà o. Ẹ ṣé o, mo rí àánú gbà o. Ẹ ṣé o, mo rí àánú gbà o. Torí kì í ṣe gbogbo ènìyàn ló rí àánú gbà o. Onídúró mi, ẹ ṣeun o. Onídúró mi, ẹ ṣeun o. Bó bá jẹ́ ènìyàn ló ń dúró ni wọ́n á ti máa sọ̀rọ̀. Bó bá jẹ́ ènìyàn ló ń dúró ni wọ́n á ti sá lọ. Bó jẹ́ ènìyàn ló ń dúró ni wọ́n á ti máa ṣìrègùn. Onídúró mi, ẹ ṣeun o. Ìyìn ọpẹ́ ló yẹ ọ́. Bàbá wa olóore, àwa ọmọ Celestia fìyìn forúkọ rẹ. Ìrẹ ló tẹ́ bí wá sí, ìrẹ ló fún wa láyọ̀. Ọpẹ́ ló yẹ ọ́, Jehovah, Bàbá olóore. Ó pèsè jíjẹ mímu, ó tún daṣọ bo ìhòhò wa títí ayé la ó yìn ọ́ o, Bàbá olóore. Ọba sí mi ayaya o, ayaya, emunamo. Ọba sí mi ayaya o, ayaya. Ọba sí mi ayaya o, ayaya, emunamo. Ọba sí mi ayaya o, ayaya. We enter to the holies of holies. We enter to the blood of the Lamb. We enter to the holies of holies. We enter to the blood of the Lamb. Lord, I worship you. I worship you. Lord, I worship you. I worship you for